Máa ń sọ fún Ọlọ́run pé tí n bá ti 70, ó ti tó. Daddy mi náà, ó kù díẹ̀ kan 70, ó kù oṣù 2 náà kú.
Ọlọ́jọ́ dé.
Mo wá máa ń sọ pé, ah, tèmi bá tiẹ̀ lè 70 bíi daddy mi, ó ti tó.
70.
Ṣe rí gbà tí 70 ó dé, tí mo rí mo dùn.
Nǹkan ṣe ń lọ.
Òótọ́ ni o, kì í ṣeré.
Mo wá sọ fọlọ́run pé Ọlọ́run, 70 kéré pọ̀.
Bẹ́ẹ̀ ni, kì í ṣàwàdà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kálukú fàtà máa ń má ta.
Bá a ṣe ní bá a sọ di 96 o.
Bẹ́ẹ̀ ò bá tí Wọn àjẹgbèrò rẹ̀ síbí.
Tí a tún wá ti ń wò ó sìn, ìgbà tẹ́ wá tọrọ fún mi lẹ́ẹ̀kan pé kò tèmi.
Mi. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ bíbí ìlú Ìbàdàn, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú ara fẹ́ra kù. Sẹ́nitọ́ Isiaq Abiola Àkànjí Ajímọ̀bí, ọmọ Ìbàdàn méṣe ọ̀gọ̀ nílé Olúyọ̀lé bí ó lè gbé jàre olóhùn, ọmọ agbọ́ sásá mọ̀sá, ọmọ agbọ́ yàyà mọ̀yà. Ajímọ̀bí ti kú, Àkànjí ti wọ káàlẹ̀ lọ, Abíọ́lá ti lọ tọ̀rọ̀tọ̀rọ̀, Abíọ́lá ti lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, ọmọ Ajímọ̀bí ti lọ pẹ̀lú gbogbo ìmọ̀ tó ní àtọgbọ́n àtòyé tó ní tó fi tọ́ ilẹ̀ Ìbàdàn fún ọdún 8. Kò ṣẹlẹ̀ rí ti wọ káàlẹ̀ lọ. Ẹ̀yin èèyàn ni mo fẹ́ bá sọ̀rọ̀, inú mi ó dùn tẹ́ bá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ tẹ́ bá gbọ́ mi. Ẹ má fi kú yọ ẹ̀dá ẹgbẹ́ yín. Kò sẹ́ni tí ò ní kú, bẹ́ẹ̀ kò sẹ́ni tí ò ní rọ̀run, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Kí ló dé tẹ́dá ẹgbẹ́ rẹ̀ ó kú tàbí tí ò ní tí ì kú tó mọ̀ fi kú yọ? Ṣé wọ́n ò ní kú ni àbí wọ́n jù sókè pẹ̀? Ikú á pa babaláwo bí ẹni tí ò ní fá, ikú ó pa oníṣègùn bí ẹni tí ò lọ́sàn-án, ikú á pa àfáà bí ẹni tí ò lọ́lọ́wọ́n ọba, ikú ó pa pásítọ̀ bí ẹni tí ò ní Bíbélì. Ẹ dúró náà o, ṣàwáyé ikú kan wà ní. Wọ́n fi awọ agílé tí wọ́n fi rán òǹdà ìkú fún ọ, inú rẹ̀ ń dùn. Ṣé tágílé tí ọba kú, ṣé wọ́n ràwọ̀ rẹ̀ fi rán òǹdè? Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ wà lókè òkun, kí ló dé? Kí ló dé? Kò sẹ́ni tí kú yọ ọ́ lẹ̀. Gbogbo nǹkan ló ṣe é fi sáwẹ́wà. Ọ̀rọ̀ ikú ò ṣe é fi sáwẹ́wà. Kódà tọ́tá rẹ̀ bá kú, jẹ́ kó dùn ẹ́, jẹ́ kó bà inú jẹ́, jẹ́ kó bà ẹ́ lọ́kàn jẹ́. Torí pé òun ti kú o, ó ti gàjáyé lọ. Ẹni tí ò tí ì kú nìkan ni ọmọ nǹkan mẹ́ta o. Ẹni tí ò tí ì kú ọmọ ọjọ́ tí ó kú, ẹni tí ò tí ì kú ọmọ ibi tí ó kú sí, bẹ́ẹ̀ ẹni tí ò tí ì kú ọmọ irú ikú tí ó pa á. Irú ikú wo nìwọ náà mọ̀ tí ó pa ẹ́? Ibo nìwọ náà mọ̀ tó kú sí? Ọjọ́ wo nìwọ náà mọ̀ tó kú? Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ bóyá kú ẹ̀sín nìwọ ó kú? Ǹjẹ́ o mọ̀ pé bóyá o ò ní kú síbi aṣọ rẹ wà? Ǹjẹ́ o mọ̀ pé ikú rẹ bóyá yóò lẹ́yìn, bóyá yóò ní ẹ̀yẹ? Ajímọ̀bí wáyé. Ẹ jẹ́ ká fi tòṣèlú sílẹ̀. Iṣẹ́ tí kálukú rán kálukú lọ lọ́wọ́, iṣẹ́ tó lúwọ́ bá mi rán kálukú òun ní kálukú ń jẹ́. Ajímọ̀bí wáyé, Ajímọ̀bí ráyé ṣe. Ajímọ̀bí ní ipa láyé. Ajímọ̀bí wáyé, ó kàwé. Ajímọ̀bí wáyé, ó bímọ, bẹ́ẹ̀ ó níyàwó. Ajímọ̀bí ṣe sẹ́nítọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ajímọ̀bí ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ Ajímọ̀bí ò lè parẹ́ láéláé nípínlẹ̀ Ọ̀yọ́. Ìwọ tó ń fi ikú yọ Ajímọ̀bí, irú ipò wo nìwọ gangan wà láì tí ikú rẹ̀? Ṣé wọn ò mọ kékeré sí yìí fún ẹ? Ìwọ tó ń fi ikú yọ Ajímọ̀bí, irú ipò wo nìwọ gangan wà láì tí ikú rẹ̀? Láì tí ikú rẹ̀, ṣé wọn ò mọ fi kúlé wàhálà wọn ò mọ ké fún ọ? Ṣé wọn ò mọ ké tàbá tí àdá fún ọ pẹ̀lú ìwà ọwọ́ rẹ̀? Kí ló wá dé tẹ́dà ẹgbẹ́ rẹ̀ kú tó ń yọ̀? Kí ló dé tẹ́dà ẹgbẹ́ rẹ̀ ò tí ì kú tínú rẹ̀ ń dùn? Irú ọ̀tá wo ni ẹ fẹ́ jọ ṣe? Síwọ ló bá du ipò ni tí kò fi já mọ́ lọ́wọ́, àbí wọ́n ló gbé dépò tí ó mọ̀ ẹ́ mọ́? Àríkọ́ṣe rere ni ikú jẹ́ fún kálukú wa. Ọgbọ́n àti òye fún onílàákàyè ni ikú jẹ́, torí pé ikú tí ń pa ojúgbà ẹni, òwe ní ń pa fún ni. Ikú tí ń pa ojúgbà ẹni, òwe ní ń pa fẹ́ni. Ṣé mùsùlùmí nìwọ ni àbó nígbàgbọ́? Ẹlẹ́sìn àbáláyé nìwọ ni àbí wò tiẹ̀ lọ́lọ́run gan? Tọ́lá àwọn kan wà tí wọn ò lọ́lọ́run, wọn ò ṣe mùsùlùmí, bẹ́ẹ̀ wọn ò ṣe ìgbàgbọ́, bẹ́ẹ̀ ni wọn ò ṣe ẹlẹ́sìn àbáláyé. Ṣùgbọ́n tó o bá tiẹ̀ lọ́lọ́run, ṣé bó nígbàgbọ́, ṣé bó rẹ́ni tí ń kú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Ẹ̀gbọ́n bàbá rẹ tó kú náà ó yẹ kó jẹ́ wàásì fún ẹ. Àbúrò bàbá rẹ tó kú náà wàásù ló yẹ kó jẹ́ fún ẹ.
Ọ̀rẹ́ rẹ tẹ́ ẹ jọ ń ṣe kékeré bọ̀ tóun ò dàgbà tó fi kú, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún ọ. Kí ló wá dé? Ah! Senator Isiaq Ajimobi Abiola Àkànjí, Ìbàdàn Mèsì ọ̀gọ̀, Ìbàdàn Mèsì ọ̀gọ̀, Ìbàdàn tí ò lè sọ̀rọ̀ ń tijú lọ́wọ́ ni. Tó bá ṣe pé torí ọ̀rọ̀ ẹnu rẹ̀ lẹ fi ń rokú sí láì tí ì kú, kó tó di pé wá kú, Ajímọ̀bí ti kú o. Ṣe é gbọ́ pọ́dún tẹ́lẹ̀dùmarè kọ́ fún kò ló pé tó fi kú ni? Tó bá ṣe pé kò ló pé, tọ́dún náà bá kù lókè pẹ̀ tó yẹ kó lò, ṣé wọ́n háàdì ẹ̀ mọ́jọ́ orí yín ni? Wọn ò lè háàdì ẹ̀. Ẹ̀dá ẹ mọ́ yọ ẹ̀dá mọ́. Ibi tá a bá sọ pé kálukú ó ti ọ̀rọ̀ ikú dàbí ìgbà tí gbogbo wa bá wọ mọ́tò tí kálukú wá ń dé bus stop ẹ̀ tí ń bọ́ọ̀lẹ̀ ni. Kílẹ̀ òní ó tó sún, Elédùmarè ló mọ iyejú ẹni tí ó sùn ayé. Tá a bá tún wá sun ayé lónìí, kílẹ̀ ọ̀la ó tó mọ́, Elédùmarè ló mọ iyejú ẹni tílẹ̀ ọ̀la ó mọ̀jú bá. Àìmọye ẹni tí ó rókùnkùn tí ò ní rí mọ́lẹ̀, àìmọye ẹni tí ó rí mọ́lẹ̀ ayé tí ò ní rókùnkùn ayé. Kí ló wá dé? Ta lè fẹ́ fi jọ tẹ̀yin ò bá kú mọ́? Wáàsí ni kú Ajímọ̀bí jẹ́ fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni wáàsí ni kú Ajímọ̀bí jẹ́ fún gbogbo olóṣèlú tó wà nípò. Ó jẹ́ kẹ́ ẹ máa mọ̀ wípé gbogbo owó, gbogbo ọlà tẹ̀ ń kó jọ lásán, gbogbo ẹ̀tọ́ mẹ̀kúnnù tí gbogbo yín ń kó jọ, tẹ̀ ń fi ẹ̀yìn pọn owó mẹ̀kúnnù lọ sílùú òyìnbó, ó jẹ́ kẹ́ ẹ máa mọ̀ wípé tó bá di ọjọ́ kan, wọ́n béèrè yín o. Ayé ò ní kọ̀dé mọ́ ta, wọ́n lẹ̀ sí mọ́, wọ́n lẹ̀ ti tán, ẹ̀ ti parẹ́, wọ́n á wá gbé yín bò sínú yẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ ni Alhaji Gbọ́lágadé Akínpẹ̀lú tí gbogbo èèyàn mọ̀ sí Ògúnmájẹ́k, ọ̀kan pàtàkì lára òṣèré Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọjọ́ òní yìí gangan, 26, 25 of June ni wọ́n fi lè ṣaṣọ bora bí aṣọ. A kúrò níbi tá a ti ń sin wọ́n tán, ńlá gbọ́ ti Senator Isiaq Abiola Ajimobi wípé ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé ó fàdàgbà ètò rọ̀ sí ààbì kan. Òun àtẹlẹ́dùmarè lẹ́lẹ́jọ́, ẹjọ́ tí wọ́n ń dá yìí, ẹjọ́ Ajímọ̀bí ò sí lẹ́nu rẹ̀, tọrẹjọ́ ẹ̀dá alààyè kankan kò sí lẹ́nu ẹ̀dá alààyè ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni Elédùmarè nìkan ló lè ṣèdájọ́ olóṣèlú. Ìwọ gan tó jólùdìbò tó rò pọ̀ ń jà fún mẹ̀kúnnù tàbó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, Elédùmarè ló lè ṣèdájọ́ rẹ̀. Ṣé ìwọ náà ti mọ́ tán? Ipò, ipò, ipò. Ìwé mímọ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹnì yòówù tó bá jẹ́ olórí láyé, adaranjẹ̀ nìyí. Gbogbo yín lẹ́ jíṣẹ́, gbogbo yín lẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Àwa náà tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ìwọ tó ń sọ̀rọ̀ tó fi ba ayé ọmọlàkejì rẹ jẹ́, ìwọ tó ń sọ̀rọ̀ tó ṣe pé ayé ọba aládé ló fi ọ̀rọ̀ ẹnu rẹ bàjẹ́, ìwọ tó ń sọ̀rọ̀ tó ṣe pé kò sí nǹkan kan retí dá lójú rẹ àfi kó o sáfẹnu bàjẹ́, gbogbo ọ̀ràn tó fi ọ̀rọ̀ dá sí ilé ayé rẹ, gbogbo ẹ̀ ló jẹ́yìn f'Elédùmarè. Ayé ò lọ títì. Bàbá dógún ọdún, 20 ọdún àpé, bá a dọ́gbọ̀n oṣù, 30 oṣù á kò. Ta ní ń tàn ná? Ta ní ń tàn? Wọ́n ní gúnugún ìpọ́dún jẹ, àkàlàmọ̀gbò ikúléwe. Sọ ọmọgbà wọn lóyún àkàlàmọ̀gbò ni, àbọ̀ ọmọgbà wọn bí, àbọ̀ ọmọ iye ọdún tákàlàmọ̀gbò ti lò láyé tọ́lá kàlàmọ̀gbò ní sáláì lẹ́gbẹ̀rún ọdún láyé. Sọ wá ti lẹ́gbẹ̀rún ọdún láyé? Mo ń bí ọ́ ní tó ń fi kú yọ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Ṣákàlàmọ̀gbò tí wọ́n fi ṣáájò fún ọ, tí wọ́n fi ṣe àṣejẹ fún ọ, ṣé náà ló fi ọ́ lọ́kàn balẹ̀ tó bẹ́ẹ̀ ni? Ó yẹ kó mọ̀ pé ìwé ìṣàkàlàmọ̀gbò bẹ́ẹ̀ ò lè lo ẹgbẹ̀rún ọdún láyé. Kí ló fẹ́ fi ṣe? Sódìgbà tí ayé bá ń bàjẹ́ lójú rẹ̀ tàbí dìgbà táyé bá ń ta lójú rẹ̀? Èèyàn mẹ́ta ló wáyé o: ẹni tó sìn wọ́n wáyé, àtẹni tó wáyé, àtẹni tó wáyé wá wòran. Nínú ẹ̀dá tó wáyé, tó ráyé wá, tó ráyé ṣe, òun l'Ajímọ̀bí wà o. Torí pé ká kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbàlagbà láì ládìyẹ ìyanu. Ajímọ̀bí kú nígbà tí kú yẹ. Elédùmarè ló mọ àkókò tí kú yẹ kálukú o. Elédùmarè ló mọ àkókò tí kálukú wá dá. Ọ̀rọ̀ rèé o fún gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ nípò, fún gbogbo gómìnà, gbogbo mínísítà, gbogbo honourables, gbogbo chairman local government, councillors. Ipò wo ni wọ́n wà? Irú ìwà wo ló ń wù èyí tó fi máa bá Ajímọ̀bí, tó fi máa rẹ́rìn Ajímọ̀bí?
Tàbí tó fi máa fi ikú yọ Ajímọ̀bí, ìwọ náà ò ṣe ronú pé mọ̀kànmọ̀kàn ló yẹ kàn. Ó yẹ kó o mọ̀ pé ikú tó ka Ajímọ̀bí ń bọ̀ wá kàn ọ́. Bẹ́ẹ̀ ni, ẹni tó mú ọkọ́ tí bá ń dẹ sa òkété, ó yẹ kó mọ̀ pé ikú ń dẹ fùrọ̀ tòun náà bọ̀ lẹ́yìn. Ẹ̀kọ́ ni ikú Ajímọ̀bí jẹ́ fún ẹ o. Ẹ̀kọ́ ni ikú Ajímọ̀bí jẹ́ fún ẹ. Ẹ̀kọ́ ni ikú Àkànjí jẹ́ fún gbogbo mùtúmùwà. Ẹ̀kọ́ ni ikú Ajímọ̀bí jẹ́ fún gbogbo olóṣèlú. Ajímọ̀bí a sọ̀rọ̀ gbogbo tẹ̀fẹ̀ tìmọ̀ràn. Ọ̀rọ̀ kan ò ní lọ kọ́mọ Ajímọ̀bí ó mọ́ fèsì lé lórí. Tí a bá pọ̀ ọmọ Ajímọ̀bí lónìí, só lè dáhùn mọ́? Bọ́mọ iléèwé bá sọ̀rọ̀, Sẹ́nitọ́ Isiaka ó fèsì lé. Tí ẹran bá lè sọ̀rọ̀, Abíọ́lá Ajímọ̀bí ó dá lóhùn. Lónìí wá ń kọ́, ṣé wọ́n lè pọ̀ ọmọ Ajímọ̀bí kó jẹ́ mọ́? Ṣé wọ́n lè pa Abíọ́lá kó sọ̀rọ̀ mọ́? Ṣé wọ́n lè pe kò ṣẹlẹ̀ rí mọ́ kó dáhùn? Kò lè dẹ́bí ẹ̀ lóhùn mọ́, kò lè dára ẹ̀ lóhùn mọ́, bẹ́ẹ̀ kò lè dáyé kan ẹ̀ lóhùn mọ́. Wọ́n tó fún un lóyè nínú APC, ó ṣe gbà ní. Àwọn kan tiẹ̀ ní nígbà tó ṣe ọmọlẹ̀ kúrò nípò, wọ́n l'Ájímọ̀bí ló yẹ kó bọ́ síbẹ̀. Ah! Wọ́n ń bá Ọlọ́run Elédùmarè pínpò. Tẹ́yìn bá fi Ajímọ̀bí sípò lónìí ńkọ́, tẹ́lẹ̀dùmarè bá yọ kúrò nípò lọ́la ńkọ́? Ah ah! Tó bá ṣe pọ́rọ̀ ẹnu náà ni, gbogbo ìgbà tó wà nípò tí ń sọ̀rọ̀ ṣàkàṣàkà torí pé ó wà nípò gómìnà, ikú ọ̀pá. Gbogbo ìgbà tí ń dupò tí ò wọlé, ikú ọ̀pá. Ó ṣe wá jẹ́ pé gbà tó parí ìjọba, Elédùmarè wá lásìkò tó káwọn Ajímọ̀bí ọmọ bọ̀. Mo kí gbogbo ọmọ ìlú Ìbàdàn, ẹ kú ara fẹ́ra kò ti Sẹ́nitọ́ Isiaq Abíọ́lá ọmọ Ajímọ̀bí. Ah, Elédùmarè, ọba tó kápá ayé àtọ̀run, aláṣẹ lórí ayé àtọ̀run, ọba pàkanjí kan wò kan yè, ọba tí ń mọ̀kú jáde nínú alààyè, Ọlọ́run mi ní mú alààyè jáde nínú òkú. Ìwọ ló pe Ajímọ̀bí sọ́dọ̀, tàlámọ̀ tí kú tó kan. Ikú ò ṣe yọ ẹ̀dá ẹgbẹ́ ẹ. Ẹ má fi kú yọ ẹ̀dá ẹgbẹ́ yín, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ bloggers ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ikú Ajímọ̀bí láì tí ikú rẹ̀. Bẹ́ẹ̀ ni, láì tí ikú rẹ̀. Nígbà tó wá kú yìí, Ọlọ́run ò kẹrin yẹ̀bọ̀ yín lẹ́nu o. Ẹni ó kú ti fàdàgbà ètò rọ̀ sí àbí kan o. Ẹ̀yin tẹ́ ẹ kù lókè pẹ̀ ní kẹ́ ẹ mójútó gbèsè ara yín, ní kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ráyé ṣe, ní kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ èèyàn, ní kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ yín ní ó ṣe rí ayé ṣe tó ṣe pé tẹ́ ẹ bá kú tán, wọn á máa sọ ohun rere nípa yín. Ọdún 8 Ajímọ̀bí nípínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ̀n pa Ajímọ̀bí ṣèjọba. Àìmọye ohun mẹ́ẹ̀rírí, àìmọye ohun kò ṣẹlẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́ tájímọ̀bí ṣe. Ṣùgbọ́n o, ta ló ṣe tán rí? Ṣèyí ò sì kan rí ẹjí ó ṣèyí wò. Ṣé tí Ṣèyí náà bá parí ìjọba, sórin kò sí nǹkan kan náà lẹ́ẹ̀tọ́ kọ fún ni? Àbórin àsìkò wá rọ̀, àsìkò rẹ̀ rọ̀ wá lọ́rùn. Ṣèyí ọmọ Mákindé máa tẹ̀síwájú. Ìyànjú lẹ̀dá ń gbà. Ẹ̀kọ́ ni kú Ajímọ̀bí jẹ́ fún Ṣèyí ọmọ Mákindé. Ẹ̀kọ́ ni kú Abíọ́lá jẹ́ fún gbogbo gómìnà tó wà nípò, kì í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ṣoṣo. Ẹ̀kọ́ ni kú Ajímọ̀bí jẹ́ fún gbogbo àfáà tí ń bẹ láyé. Ẹ̀kọ́ ni ikú Ajímọ̀bí jẹ́ fún gbogbo wòlíì tí wọ́n ń pè àfiwọ́ àfiwọ́. Ẹ̀kọ́ ni ikú Ajímọ̀bí jẹ́ fún gbogbo òṣèré tí wọ́n ń pè ní number one, number two, number three, tó ṣe pé tẹ́ ẹ̀ bá sí nínú sinimá, àwọn mákẹ́tà ò ní gbà á. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ikú tó ń pa gílíntì yóò pẹ́ ní ọ̀fà wa gílíntì rọ́ǹdè. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ronú ikú tó pa Ajímọ̀bí. Ẹ jẹ́ ká ronú ikú tó pa Ajímọ̀bí. Ẹ jẹ́ ká ronú ikú tó pa Ajímọ̀bí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ikú tó pa Ajímọ̀bí ò tí ì síwọ́ ọṣẹ́ o. Bẹ́ẹ̀ Ọlọ́run Elédùmarè tó rán ikú ń ṣẹ́ kò tí ì kúrò láàyè rẹ̀, àṣẹ ò sì tí ì kúrò lẹ́nu rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Elédùmarè ní gbogbo wa fi hùwà. Ajímọ̀bí Isiaq Abíọ́lá, inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá o, ọ̀dọ̀ rẹ̀ láti padà sí. Ọmọ Ajímọ̀bí, rest in perfect peace.